Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáláyé, mo kí wa pé a kú dédé àsìkò yìí. Ẹ̀yin èèyàn mi, fídíò kan ló tó lọ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo tún ní kí n tún sáré pe àkíyèsí yín náà sí, kẹ́yìn náà tún ṣe kẹ́ tún wo bó ṣe ń lọ nígboro ayé. Fídíò kan ní Aládò, bàbá Aládò, eléyìí tó máa ń ṣeré orí ìtàgé ní ìlú Ìbàdàn. Fídíò kan ló ṣe ní Ogun State lánàá. Mo rò pé ó ń bọ̀ láti Ogun State. Ó ní ojú ọ̀nà Ogun State ó ló ba AC òun jẹ́, ó ba mọ́tò òun jẹ́, pé ẹ̀ẹ̀bí méjì tóun wá sí Ogun State, gbogbo owó iṣẹ́ tóun wá ṣe, pé orí mọ́tò tóun gbé lọ lòun ná lé lórí. Arákùnrin yìí ó wá fi ìbínú gbé gómìnà ṣépè pé ẹnikẹ́ni báwù kó jẹ́ gọ́vnà Ogun State, pé ayé ẹ̀ ò ní dáa o, nítorí pé kò sí iṣẹ́ ẹyọ kan tóun rí tó ṣe sí ìlú Ogun State, pé ẹ̀ẹ̀méjèèjì tóun wá, gbogbo ọ̀nà tóun gbà kò sí lè tó dáa ń bẹ̀. Pẹ̀lú owó kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tá a gbọ́ pé ìjọba Tinubu tó gbé fún oníkálukú wọn, kí ló fi tiẹ̀ ṣe? Ẹ̀yin èèyàn mi, màá fún yín ní fídíò ìtẹ́ máa gbọ́. Àwọn ará Ogun State níṣe ni wọ́n hán fídíò yẹn tí àwọn náà bẹ̀rẹ̀ sí ní fi ohùn ránṣẹ́ o. Wọ́n fohùn ránṣẹ́ sí Aládò, kódà wọ́n ti ń threat ẹ̀ báyìí pé DSS ló máa wá gbé ní fípò tiẹ̀ bú, ó bú gómìnà kí lorúkọ Dàpọ̀ Abíọ́dún, bí ó sọ pé ayé ò ní dáa, pé DSS náà máa wá fi gbé o. Ẹ̀yin èèyàn mi, Aládò náà ti wá tún bínú jáde. Ẹ̀yin èèyàn mi, mo kàn fẹ́ kákọ̀ ká wò ó, ká tún ṣe ká tún mọ bó ṣe ń lọ gẹ́gẹ́ bí ìlérí wa lórí ìkànnì yìí pé gbogbo nǹkan tó bá ń lọ la máa fún yín wò. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi farabalẹ̀ kẹ́ ẹ bá mi wò bí fídíò yìí ṣe bẹ̀rẹ̀ àti bí ó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Ẹ má bínú, Ogun State ṣẹ̀dẹ̀rù bẹ́ẹ̀ ní governor, ẹni tó bá rí kó jẹ́ governor Ogun State kò ní dáa fún un. Ẹ wá lè ní governor lọ́la o. Mo fi kábàbúra, Òṣogbo èsẹ̀gbẹ́ yín, gbogbo Ọ̀ṣun State pátápátá wọn èsẹ̀gbẹ́ yín, ayé yín ti bàjẹ́. Ogun State tó close to Lagos State, ẹ wò bí gbogbo state yín ṣe rí. Kò sọnà Ogun State tí mo lọ kó darí, ayé yín ti bàjẹ́. Bọ́mbà mi ti yọ, AC mi tún bàjẹ́ nínú Ogun State. Ẹ ní soríire o, governor Ogun State ò ní soríire. Wàhálà ẹ kàn fìyà jẹ àwọn ará Ogun State ni. Ẹ wáyé re, ẹ wáyé re, olórí burúkú ni yín. Ebi gbàtọ́ ọmọ Portable yẹn tó pariwo wọn ní ọ̀nà tó ṣe ọ̀nà tó lọ́dọ̀ Portable, bó sì ti ń wo Ogun State láyé. Ogun State ò kì í ṣe road, olórí ibú ni wọ́n. Tẹ́ bá fẹ́ ṣe next election, ẹ jẹ́ mẹ́ńtẹ́ fẹ́ lò wọ́n ní ẹnìkan jẹ́ Yáyípò náà ń bọ̀, tó bá dá ẹ jẹ́ dìbò fún kó lè bá yín sọ̀nà. Wàhálà, Ọ̀ṣun State ẹ ṣẹgbẹ́ yín. Mo fi kàbá búra, tí màá bá fi wá gbé Ogun State yìí, tí màá bá fi wá gbé Ogun State yìí, mo fi Ọlọ́run búra, mo bọ̀, tí màá bá fi wá gbé Ogun State yìí kí n lọ gbé ní Ọ̀ṣun State, ó pé mi. Ayé yìí ti bàjẹ́. Governor olórí burúkú tẹ́ ẹ jẹ́, ẹ̀ ń kówó lù àpò ní ẹ̀ ṣe ọ̀nà kankan.
Quick one lórí ọ̀rọ̀ governor Ogun State tí mo sọ lánàá, Emmanuel Ojo àti Ọlánrewájú Ojo. Mo rò bí ẹ ṣe governor ni wọ́n. A criticize governor yín, a dẹ̀ criticize ẹ̀ náà nìyẹn, kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe. Èmi believe pé tó bá jẹ́ tòótọ́ lẹ ṣe àwọn kan tó dáa sínú Ogun State, tẹ́ ẹ ṣọ̀nà, tẹ́ ẹ ṣe ná, tẹ́ ẹ ṣomi, èmi expect pé ó yẹ kẹ́ ẹ post nǹkan tẹ́ ẹ ṣe under comment section. Tó bá jẹ́ ẹsẹ̀ níyìn, orí yín ó pè, orí yín sì ti dàrú. So ẹ̀yin ò lówó tẹ́ ẹ lè fi túnlùú ṣe bọ̀, ẹ lówó tẹ́ ẹ lè fi arrest èèyàn, ẹ lówó lọ́ọ̀yà, ẹ lówó DSS, ẹ control wọn, ibi kápá yín náà wà. Ẹ mọ̀ bẹ́ẹ̀ wá gbé mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní làákàyè yìí, àwọn wèrè kan náà alátẹnujẹ títí wọ́n ti bàjẹ́. Nígbà tó jẹ́ pé tó bá ti ya gàrí àti rice lé yín lọ́wọ́, wọ́n ti rà yín pa fọ́dún 4 nìyẹn. Ah, èmi ń sọ̀rọ̀ pé mo wá sí inú state, pé ẹ̀ẹ̀mejèèjì tí mo wá ṣiṣẹ́ nínú state yẹn, gbogbo owó iṣẹ́ tí mo gbà, mo fi tún mọ́tò ṣe padà ní. Ẹ̀yin kan wá bá mi sọ̀rọ̀ lórí burúkú.
Ẹ bàbá Aládò, sórí tẹ̀yìn bá ń gbé gómìnà ìlú yín ṣépè, tẹ̀yìn yàkàyàkà àwọn olórí ìlú yín láyé àti láyé láyé, ẹ má máa gbé gómìnà tiwa ṣépè mọ́ o.
Ẹ má bínú, Ogun State ṣẹ̀dẹ̀rù bẹ́ẹ̀ ní governor, ẹni tó bá rí kó jẹ́ governor Ogun State kò ní dáa fún un.
Ẹ wá lè ní governor lọ́la o. Mo fi kàbá búra, Òṣogbo èsẹ̀gbẹ́ yín, gbogbo Ọ̀ṣun State pátápátá wọn èsẹ̀gbẹ́ yín, ayé yín ti bàjẹ́. Ogun State tó close to Lagos State, ẹ wò bí gbogbo state yín ṣe rí. Kò sọ̀nà Ogun State tí mo lọ kó darí. Ayé yín ti bàjẹ́. Bọ́mbà mi ti yọ, AC mi tún bàjẹ́ nínú Ogun State. Ẹ ní soríire o. Governor Ogun State ò ní soríire. Wàláì, ẹ kàn fìyà jẹ àwọn ará Ogun State ni. Ẹ wáyére, ẹ wáyére, olórí burúkú ni yín. Ebi gbàtà ọmọ Portable yẹn tó pariwo wọn náà tó ṣe ọ̀nà tó lọ́dọ̀ Portable, bó sì ti ń wo Ogun State láyé. Ogun State ò kì í ṣe road. Olórí ibú ni wọ́n. Tẹ́ bá fẹ́ ṣe next election, ẹ jẹ́ mẹ́ńtẹ́ fẹ́ lò wọ́n ní ẹnìkan jẹ́ yáyípo náà ń bọ̀. Tó bá dá, ẹ jẹ́ dìbò fún kó lè bá yín sọ̀nà. Wàhálà, Ọ̀ṣun State ẹsẹ̀gbẹ́ yín. Mo fi kàbá búra, tí màá bá fi wá gbé Ogun State yìí, tí màá bá fi wá gbé Ogun State yìí, mo fi Ọlọ́run búra, mo bọ̀, tí màá bá fi wá gbé Ogun State yìí kí n lọ gbé ní Ọ̀ṣun State, ó pé mi. Ayé yìí ti bàjẹ́. Governor olórí burúkú tẹ́ ẹ jẹ́, ẹ̀ ń kówó lù àpò ní ẹ̀ ṣọ̀nà kankan.
Prince Dàpọ̀ Abíọ́dún, gómìnà Ogun State nìyẹn o. Láyé ẹ tó máa fi kú, no matter who may be. Kí ló kún ẹ̀? Ṣáàbẹ̀ ń ṣe pé kó wá bá wa gbógun State ni? Ṣáàbẹ̀ ń ṣe pé kó gbé mọ́tò wá sílùú Ogun State ni? Tó bá gbé mọ́tò wá tí bọ́m̀bẹ̀ ẹ bàjẹ́, ó bàjẹ́ fẹ́lẹ́dẹ́ nìyẹn náà. Ṣáwa tá à ń gbógun State complain fún ẹni? Ìfàtọ̀ tó bá yẹ pé gómìnà tí ẹ ṣe kan tí ì ṣe nǹkan kan, kò túmọ̀ sí pé kó wá ṣépè fún wọn náà. Ṣé bọ́n ṣe address àgbàlagbà nìyẹn ni? Àbọ̀wò pé bó ti ṣe sọ̀rọ̀ yẹn kọ́ lè pè é kọ́ fún ẹ lówó àbí? O ò dẹ̀ ní gbádùn pẹ̀lú tó sọ yẹn. À odindi gómìnà lù ó dẹ̀ ń gbé ṣépè bẹ́ẹ̀ yẹn. Ta ló gbowó fún ẹ? Tó bá gbowó fún ẹ pé kò campaign, ṣe bí wàá campaign, wàá get out ni. Ìwọ ni tó wá ń gbé odindi gómìnà lù ṣépè nítorí kí ni? Sẹ́yìn kọ́ lẹ dá gbogbo wàhálà ilẹ̀ sí wa lọ́rùn nàbó pẹ̀lú àwọn tó kó aṣọ wọ̀ sọ́rùn nígbà náà ní tẹ́ni ẹnìkan ní kẹ́ ẹ dìbò fún o, kíníkan ní kẹ́ ẹ dìbò fún o, pẹ̀lú ni ó pẹ̀lú náà tẹ́ ẹ dìbò, tẹ́ ẹ ní ká dìbò fún kẹ́ni kíní kan, á dìbò tán, gbogbo ìkọ́nà ṣé gbogbo ẹ̀ ló balance ni? Ṣé gbogbo Nàìjíríà ló balance ni? Ó wá ń ṣépè fún gómìnà ìlú tiwa, ó dẹ̀ ṣépè fún gómìnà ìlú tiyín, àbí ìlú tiyín náà ó dáa tó bẹ́ẹ̀ náà ni? Àbọ̀mọ̀ ìlú gbogbo ní ẹ̀ gan tó wá ń gbódìdí gómìnà ìlú tiwa ṣépè. Àwọn ọmọ Ògùn State kan náà dẹ̀ wọ́n wá hail ẹ pẹ̀lú tó sọ lẹ́ni tó yẹ kẹ́ ẹ kù lépẹ̀, ẹ wá hail ẹ. Sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ ló sọ ní sódìdí gómìnà ìlú yín. Lóòótọ́ lè má ṣe ohun tó tẹ́ wa lọ́rùn, kò túmọ̀ sí pé ká ṣépè fún wọn náà. Àwọn bàbá wa ni wọ́n jẹ́, kò túmọ̀ sí pé ká ṣépè fún wọn lóṣù lórí wa. Gómìnà wa sì ni wọ́n, á gbọ́dọ̀ gbé wọn ṣépè. Ìtọ́ bá ṣe tó kù díẹ̀ káàtó, ẹ pè wọ́n náà. Ìwọ ni tó wá ń ṣépè, tó wá ń ṣépè fún odidi gómìnà lù Aládò, wà very careful o. Gbogbo ọpọlọ olè tẹ́tún máa wá fi kó wa lómi ọbẹ̀ jẹ nílùú Ogun State lọ tí ń wáyé o. Téèyàn kan bá gbowó fún ẹ pé kó máa wá fi bàyàn lórúkọ jẹ́, jẹ́ kó rí ẹ pé o. Irú rubbish wo nìyẹn? Irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ lẹ́nu? Ẹ wo tẹ̀lé wàá gbógun State, àbẹ̀ kó gbógun State, àtà ń gbógun State, ṣé kò tẹ́ wa lọ́rùn ni? A bá complain fún ẹni láyé ẹ, láyé láyé ẹ, láyé láyé ẹ, tí wọ́n bá dẹ̀ bí bàbá ńlá kò bàbá ẹ̀ dá, ìwọ tún wọnú Ògùn State wá, wàá wá mọ̀ ńgbà náà. Tí wọ́n bá ti bí bàbá ńlá kò bàbá ẹ̀ dá, wọnú Ògùn State wá. Ìwọ idiot ọmọ yìí, ó dẹ̀ ń sọ ẹ kíní kò dídí gómìnà lu tiwa. Àwọn oníṣẹ́ alárífín èèyàn àdẹ̀ ń rí àwọn gómìnà lu tiwa fi o. Kẹ́ ẹ jẹ́ kó rí yín ó pé. Tó bá gbowó fún yín, ẹ lọ, ẹ gbowó yín, ẹ lọ fi ṣèṣekúṣe tẹ́ fẹ́ fi ṣe látàtẹ́ ti campaign olórí burúkú fún gbogbo wa, fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá. Ṣé Nàìjíríà rọrùn ni? Ó wá sọ̀rọ̀ gómìnà lu wa, ó tiẹ̀ sọ̀rọ̀ wọn senator tó jẹ́ pé wọ́n wà central gan, àmọ́ nǹkan kan. Ó wá sọ̀rọ̀ gómìnà. Mélòó ni gómìnà bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀? Ó máa ṣe tó bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kúrò mẹ́ẹ̀ náà ni nà. Ẹ bàbá wa Prince Dàpọ̀ Abíọ́dún, Ọlọ́run ò ní yẹ̀yẹ́ yín, Ọlọ́run ò ní kàn yín lábùkù. Ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, àwọn ibi tó bá kù náà, ẹ̀yin náà ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe kọ́ wọn àwọn idiot kan yẹn máa ṣẹnu wátawàta, wọ́n yẹn máa ṣẹnu wátawàta náà. Ah, irú eléyìí, irú eléyìí. Ok, ó wò pé kí gómìnà lè pè é àbí kọ́ lè máa wò pé wọ́n fẹ́ fún ẹ wàhálà. Tí gómìnà bá pè wọ́n fẹ́ rán ẹ lẹ́wọ̀n ni. Ìwọ idiot ọmọ yìí, ẹ̀yin ọmọ olè, ẹ̀yin ọmọ olè, tẹ́ bá ti gbowó olórí burúkú, ẹ máa wá ṣe orí burúkú kiri orí social media, ẹ máa wá sá kiri, ẹ máa sá kiri. Ṣé kó èló ló fẹ́ gbà tó le tó bẹ́ẹ̀? O ò dẹ̀ ní gbádùn pẹ̀lú bó ṣe ṣépè fún gómìnà wa, o ò ní gbádùn. Tó wá sógun State, kó o wá sógun State, kó o jẹ́ káwa mọ̀ pé o wá sógun State, wàá mọ̀ pé àwọn ọmọ Ògùn State à ń para fún ẹ. Idiot ọmọ. Bàbá Prince Dàpọ̀ Abíọ́dún kan ò ní ṣàlàáfíà yín gàrí, àmọ́ yín náà ẹ bá wa yanjú ẹ kó lè dá, kó lè dá.
Ó ti yé, gbogbo ọ̀nà Àkútè, gbogbo àwọn ọ̀nà yẹn náà, ẹ bá wa ṣe. Ọlọ́run ò ní dójú àdúrà tì yín. Oṣù àwọn ọ̀nà pọ̀ lóríṣiríṣi, ẹ̀yin náà ẹ bá wa ìtẹ́ bá lè ṣe mẹ́, ẹ tètè ṣe ní kí time tó lọ, kí time tó lọ, ẹ tètè ṣe. Àmọ́ bàbá Aládò, ọ̀rọ̀ tó sọ yẹn, ó kọjá ẹnu bàbá ńlá kú bàbá ẹ̀ sí odidi gómìnà ìlú Ògùn State. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ nìkankan wa. Bàbá Aládò, bàbá Aládò, nǹkan ń ṣe ẹ́ lọ́pọlọ, nǹkan wàláhì tàlà, nǹkan ń ṣe ẹ́ lọ́pọlọ. Ó jẹ́ lọ dánwó olówó tó gbà padà, ẹ jẹ́ bẹ́ẹ̀. Tó bá lọ dá padà, tó lọ wò pé irú campaign tó fẹ́ máa campaign fún wọn rè, ẹ̀wọ̀n ló máa kú sí o. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ nìkankan wa jàre.
Bàbá Aládò, ìwọ mọ̀ tún gọ̀ yàtọ̀ o, ó gọ̀ gan o. Gómìnà ìpínlẹ̀ Ògùn ni wọ́n sẹnu ṣàkàṣàkà lọ ń sọ̀rọ̀ sí báwọn àà tó sẹnu yánmọ̀yánmọ́, ṣe sẹnu fà bíi ilá lọ ń sọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Ògùn báwọn. Ẹgbọ́n tó ọmọ tí ò ní làákàyè yẹ, ẹgbọ́n tó sọ.
Ogun State ṣẹ̀dẹ̀rù bẹ́ẹ̀ ní governor, ẹni tó bá rí kó jẹ́ governor Ogun State kò ní dáa fún un. Ogun State tó close to Lagos State, ẹ wò bí gbogbo state yìí ṣe rí. Kò sọ̀nà Ogun State tí mo lọ kó darí. Ayé yín ti bàjẹ́, bọ́mbà mi ti yọ, AC mi tún bàjẹ́ nínú Ogun State. Ẹ ní soríire o, governor Ogun State ò ní soríire. Wàláì, ẹ kàn fìyà jẹ àwọn ará Ogun State ni.
Lẹ́nu tiẹ̀, Bàbá Aládò.
Ẹ wáyé re.
Ó gọ̀, ò ní làákàyè o, ó fọ́kún gbému gan gidi láti lè máa sọ̀rọ̀ síjọba. Wọ́n ṣe road, wọ́n ṣe gbá, ọwá ń sọ̀rọ̀ ságbàlagbà báwọn. Gómìnà ìpínlẹ̀ Ògùn táwa ń fi àdúrà ràn lọ́wọ́, kọ́lọ́njẹ́ òru re kó sọ re, tá à ń gbẹ lọ́n pé gbogbo àwọn ọ̀nà tó yẹ kó ṣe kó bá wa padà ṣe é, kí gbogbo ẹ̀ kó lè mú yẹ̀sì ìpínlẹ̀ Ògùn ni wọ́n ń sọ̀rọ̀ ṣàkàṣàkà. Tá ń rán ń jẹ́, tá ń rán wá ìpínlẹ̀ Ògùn, tá ní ọwọ́ sógun State. Àbáwá tá a wà ń bẹ̀ sọ fún ọ pé nǹkan ṣe ọkọ̀ tiwa, àwọn àṣà àkúpáàtì ọkọ̀ tí wọ́n sà tí wọ́n fi kọ́kọ̀ jọ fún ọ ń bàdàn, ṣé ní ń fíríkì rẹ àbórí rẹ burú ni àbí nǹkan ń ṣe ọ́? Ó wá sẹnu yánmọ̀yánmọ́, wọn tó wá rẹ́ni ra toothpaste fún kó fi fọyín kó tó di pé yóò máa sọ̀rọ̀, gbogbo ẹnu ẹ̀ rí yánmọ̀yánmọ́. Ó gọ̀ gan o. Sọ fáwọn oníkan kọ́ ẹ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí gómìnà. O lack of speech, o mọ bí wọ́n ṣe ń bá gbalagbà sọ̀rọ̀, àti pé kì í ṣe irú ẹ̀ kò gbẹnu ẹ̀. Bàbá Aládò, ó gọ̀ gan. Àìfẹ́ ní pé ní àìfèèyàn pèèyàn tí máa mára oko sánbà tẹ́wọ̀lú, irú rẹ̀ náà sọ̀rọ̀ sọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Ògùn. Àá, nonsense.
Ah, èmi ń sọ̀rọ̀ pé mo wá sí inú state, pé ẹ̀ẹ̀mejèèjì tí mo wá ṣiṣẹ́ nínú state yẹn, gbogbo owó iṣẹ́ tí mo gbà, mo fi tún mọ́tò ṣe padà ní. Ẹ̀yin kan wá bá mi sọ̀rọ̀ lórí burúkú. Nǹkan ẹyọ kan tí mo lè rí pé mi fi right inú yín ni pé à bóyá mo gbé governor yẹn ṣe pé nígbà tó dẹ̀ ń ká mi lára ni, kí governor yẹn má bínú. But at the same time, you people ẹ ṣe dáa, àbò lórí burúkú ni yín ni. Èmi ni ẹ fẹ́ máa fi lọ́ọ̀yà àti ọlọ́pàá threatening. Ẹ jẹ́ tètè kẹ́ ẹ tètè. Àwọn bàbá Tinubu tán wà lókè tán ń ṣiṣẹ́ takuntakun, tíjọba bá máa dé grassroots, kò ń ṣọwọ́ governor ló máa wà ní, kò ń ṣọwọ́ local government chairman ló máa wà ní, kò ń ṣẹ̀yìn lẹ máa jẹ́ kí iṣẹ́ tó ń ṣiṣẹ́ ní federal yọ ni. Mélòó lójú Tinubu fẹ́ tó? Tẹ́ bá ṣe dáa máa sọ, ẹ ṣe dáa là ń sọ yẹn, ẹ lọ adjust ni. Táwa bá ṣe fídíò tá a ṣì mọ́ yín, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Mo ti máa ń come across fídíò tó fi máa ń call governor yẹn out pé ọ̀nà ò dá, tó dẹ̀ máa ń ṣe lóní pẹ́pẹ́ fúru, tó máa ń ṣe ní ẹlẹ́nu rẹ̀ lẹ̀ fún. Mélòó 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 nínú àwọn ọ̀nà yẹn lẹ́sìn wò wípé àwọn ti kọ́ wa out, ẹ jẹ́ ká lọ ṣe o? Ẹlòmíì ti ya wèrè. Àwọn méjèèjì tí mo lẹ píṣọ̀ wọn sí ojú kínní yìí, orí yín ó pè é, gbádùn rárá, abẹ́ ya wèrè. Èmi ni ẹ fẹ́ máa fi, èmi lẹ fẹ́ máa fi lọ́ọ̀yà àti kínní dẹ́rùbà. So tẹ́ bá ti rí ọmọ mẹ̀kúnnù tó sọ̀rọ̀ on behalf of his people, ẹ̀yin olórí burúkú yìí, torí pé ẹ̀yin ẹ̀ kúkú rìn lẹ̀, tí governor bá rán yín iṣẹ́, ẹ ṣe tẹ́ jẹ́ ẹ gùn flight ni. Ṣé bí tó bá jẹ́ wípé ẹ̀yin náà ẹ ti dààmú nínú eruku, tẹ́ ti sánná ní ayé, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. Eruku ti fẹ́ báyé wọn jẹ́ ń bẹ̀ yẹn ṣá. Ẹ̀ ń lólé ayé gbígbà pé wà nínú oko, kí wàá láǹfààní industry tẹ ní? Àbí sáwọn industry yẹn ò san tax fún yín ni? Ẹ maintain odidi state tì kò tí ẹ yẹ kógùn state rí bó ṣe rí yẹn rárá rárá rárá.
Ibẹ̀ yẹn ò develop rárá rárá. Let's assume yìí pé state tẹ wà yẹn, tẹ ti ń generate àwọn income from industry, tẹ ẹ súnmọ́ Lagos State bẹ́ẹ̀ yẹn, ká ní pé ẹ̀sìn bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ̀yin lọ wà nípò Ọ̀ṣun State ńkọ́? Ẹ̀yin òpònú burúkú yìí, èmi wá ní ẹ fẹ́ máa fi DSS dẹ́rùbà èmi, lẹ́ ń fi lọ́ọ̀yà dẹ́rùbà. Ayé yín ti bàjẹ́. Ó dà pé ẹ̀mẹ́ nǹkan ẹ̀mẹ́ tẹ́ ń bá falàkàdí tó bá ti criticize governor yín, ẹ ṣe nǹkan tán fẹ́ ni. So ẹ lówó tẹ́ lè fi tún lù ṣe, ẹ lówó tẹ́ lè fi fìyà jọmọ mẹ̀kúnnù. Tó bá sì dìgbà election nísìnyìí, ẹni tó bá tún fà kalẹ̀ fún yín rándanrandan tẹ́ ẹ ṣe kíbi, tẹ́ gba rice, tẹ́ gba èlùbọ́, ẹ tún tara yín sóko ọdún 4 míì. Ó dẹ̀ ń wo comment section, mo wò pé, ah, Nàìjíríà yìí àmọ̀ ya wèrè gan o. Do we really want better for ourselves? If you want this country to be better, this governor in question, gbogbo ẹ̀yin tẹ́ bá ti jẹ́ government office, gbogbo yín lẹ nídìí láti máa criticize yín. Ẹ ya wèrè ni. Tó bá yẹ pé kò sí iná látànà, mo ti ní mo ti ká ní bó ṣe ń hàn tí lára mi tí mo ti rí message ẹ̀yin méjèèjì, ìkan dẹ̀ ń tag ẹnìkan, "Lágbájá need to see this." Tó bá rí ńkọ́? Tó bá rí, kí ni ìyá yín fẹ́ ṣe? Ẹ ya wèrè. Ẹ jẹ́ tètè mọ bọ̀ pẹ̀lú ọlọ́pàá yín, tàbí kẹ́ ẹ kọ̀wé sí lọ́ọ̀yà kó fún mi, ẹ kọ petition kí wọ́n á rí yín ní state office yín. Ẹ òkú ṣẹ̀ṣẹ̀ máa fọlọ́pàá àlẹ́, orí yín ti burú. Ọlọ́run gan-an wọ́n ń sọ̀rọ̀ sí i. Ẹ Ìdàpọ̀ Abíọ́dún, ẹ má bínú tó bá ní pé mo ṣépè fún yín, bínú bára ṣe ń ta mí sí ni. And for the both of you tẹ́ ń fi fídíò hàn ayín pé lágbájá need to see this, if lágbájá see this, Vector Òjó àbí kí ló pẹ̀, tó bá rí sójọ́ lọ ni, àbórí yín ti burú dànù ni. Ẹ̀yin dìdìrìn alátẹnujẹ títí yín ti ta yìí. Ebi governor ń fẹ́ yín lówó, ẹ̀yin ń wà òkè, ẹ̀yin ń wà òkè náà. Orí yín ti burú. Ẹ mú DSS yín wá, tàbí kẹ́ ẹ lọ kọ lẹ́tà, kẹ́ ẹ lọ́dọ̀ lọ́ọ̀yà, kẹ́ ẹ ní pé wọ́n bú governor yín. Ẹ̀yin wèrè, nígbà tẹ́ ẹ mọ̀ pé wà capable, kílẹ̀ rule odidi state sí? Tẹ́ ẹ bá ti wà capable, kò nídìí kẹ́kulẹ̀ mọ́ sáré kí olórí burúkú pé kán dìbò fún yín. Àwọn Tinubu náà ń ṣiṣẹ́ ẹ̀jẹ̀ ó yọ náà. Ogun State rán dandan. Gbogbo ọmọ Ogun State, Ọlọ́run ó jẹ́ ó yẹ yín o. Tọ́wọ́n bá ti ṣe ń tó dáa fún yín, ẹ má dìbò fún wọn mọ́. Ẹ ya wèrè ni. Èmi wà ní ẹ tẹ́ mọ́ fi ọlọ́pàá dẹ́rù bà ẹ gọ̀.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi.
Ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.